Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàánú Muyideen. Ara Muyideen ti kún, kò rí bí dá sí i, òun ló fà á tó fi ń pariwo ìyàwó ẹ̀ pé òun fẹ́ gba ìyàwó òun. Ìyẹn abiyamọ ayé, ẹ dákun, iṣẹ́ ládá ló délé yìí, iṣẹ́ ládá ló délé yìí, ẹ jọ. Obìnrin wo ló lè ló máa volunteer rẹ̀ jọ kí Muyideen kọ́ tiẹ̀ kó tiẹ̀ rí ibi dá sí, kárẹ̀ lè balẹ̀ náà. Ẹ jọ, ẹ̀bẹ̀ là ń bẹ̀ gbogbo ẹ̀yin obìnrin, iṣẹ́ ládá ti délẹ̀, iṣẹ́ ládá ti délẹ̀. Ẹ dákun, obìnrin wo ló lè volunteer rẹ̀ kó jọ kí Muyideen kọ́ tiẹ̀ fi kó fi data rẹ̀ kárẹ̀ lè balẹ̀. Ẹ jọ, ara bàbá ti kún, ara bàbá ti kún, bàbá tí ó ti ń ṣe dànù, ara bàbá ti kún, bàbá ti ń ṣe dànù, kò rí ibi dá sí. Ṣé mo láti jọ ìkó easy now, bàbá ò rí ibi dá sí, bàbá ò rí ibi dá sí. Ẹ dákun, gbogbo ẹ̀yà bí a máa yẹ, ẹ dákun o, ẹ dákun o, ẹ ṣàánú Muyideen ní ẹjíjọ àdúgbò. Muyideen tí sunkún ló fẹ́ gba ìyàwó òun padà o, bàbá ò rí ibi dá nǹkan sí, ara bàbá ti kún. Ẹ dákun, ẹ̀yà bí a máa yẹ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú rẹ̀, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ má jẹ́ kó lọ dà sínú wo ògiri o. Ẹ jọ̀ọ́ lórí ọlọ́. Ìyàwó Muyideen, ìyàwó Muyideen, ìwọ náà ò sì dákun torí ọlọ́. Ẹ Muyideen ò rí ibi dànkọ́ sí ni, jọ̀ọ́. Ara ọkọ rẹ ti kún bámbámú, ara ọkọ rẹ ó ti kún bámbámú, ó ti ń ṣẹ́ dànù ni, ó sì dákun. Ìyàwó Muyideen, dákun, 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 ṣàánú ìyàwó rẹ, ṣàánú ọkọ rẹ, kò rí ibi dá sí láti jọ ìní. Ẹ jọ, obìnrin wo ló lè volunteer rẹ̀? Iṣẹ́ ládá ti gbogbo ẹ̀yin obìnrin níbo lẹ wà? Iṣẹ́ ládá ti délẹ̀ o, iṣẹ́ ládá láńlá lélẹ́yìí o. Tẹ́ ẹ̀ bá wá ṣe, ẹ ti miss ládá nìyẹn o. You have missed what? You have missed ládá. So ẹ jọ tó yọ lọ́hùn. Ara bàbá ti kún, ara àfáà Muyideen ti kún, ara àfáà Muyideen ó ti kún, ara wọn ti báwo mo ti fẹ́ sọnù, ara wọn kún seriously. Bàbá ò rí bí dá sí i, kò easy láti jọ yìí, kò it's not easy, man, it's not easy. Bàbá ò rí bí dá nǹkan sí, ara bàbá ti kún. Obìnrin wo ló máa volunteer rẹ̀ báyìí? Ẹ dákun. Àbí Muyideen, ṣé wàá jọ sopi ni? Ṣé wàá jọ sopi? Ṣé o like sopi? Ṣé o máa sopi jó? O lè jó sopi? O kò sí ilé tó ń ilé yàrá kan tó sọ pé ó gbà yẹn kò ní o, kò sí ìwò kankan lára ògiri yàrá tó gbà. Muyideen òkú nípa wá. Muyideen, dákun, ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ẹ, ẹ jọ̀ọ́, just for bóyá a day, ẹ jọ̀ọ́, fún a day, kó tiẹ̀ fi data rẹ̀ lẹ̀, kó kàn fi data rẹ̀ lẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó yọ lọ́n. Ẹ Muyideen tó ó ń pariwo kágbàlá Gabriel fi ìyàwó ẹ̀ lẹ̀, ṣé Àgbàlá Gabriel ló di ìyàwó ẹ̀ mú ni? Àbí kí ló kan Àgbàlá pẹ̀lú ìyàwó ẹ̀? Ẹ wo fídíò yìí níbi tí Àgbàlá Gabriel ti ń béèrè nǹkan lọ́wọ́ ìyàwó ẹ̀ pé báwo ni wọ́n ṣe pàdé. Ẹ máa gbọ́, ẹ wo fídíò yìí, ẹ máa gbọ́.
Níbo lẹ ti pàdé? Ṣọ́ọ̀ṣì bo?
Àgbàlá Gabriel.
Ṣé àwọn la pè wá? Ẹ́ báwo ni wọ́n gbé ṣe débí?
Èmi wá fún prayer láti ibì kan.
Wá fún prayer láti ibì kan.
Bẹ́ẹ̀.
Báwo lẹ ṣe wá pàdé, bó lẹ ṣe wá ń fẹ́ra?
Tí máa ti kọjá bẹ́ẹ̀ ní fẹ́ lọ ṣe ọkọ̀ àti mo fẹ́ ṣáàjì.
Tó bá ti kọjá mo.
Tí máa ti kọjá ní ìgbà tí máa ṣáàjì.
Ìyọ̀ gíláàsì ló dáǹtì. Ìyọ̀ báàgì. Báàgì rẹ̀ yìí ó lágbára.
Ọ̀yá àgbọ̀ngàn bó lè ṣe pàdé tán.
Má kọjá bóyá mo lọ ṣáà.
Tó bá ti kọjá bo.
Níta.
Níta níbo níbo?
Ṣọ́ọ̀bù Muyideen.
Òkú bá ti kọjá wọn di ṣọ́ọ̀bù wọn.
Bẹ́ẹ̀, bóyá èèyàn fẹ́ lọ ra nǹkan àbí bóyá fẹ́ lọ ṣáà fóònù. So wọ́n ṣáà máa ń pariwo ṣe everything. Mi ò tiẹ̀ kì í tèkẹ̀, mo rò pé bóyá wọ́n ṣe náà rí ni.
Bó lè ṣe wá fẹ́ra?
So bẹ́ẹ̀ ṣe wá ń kọjá lọ, wọ́n kàn sọ pé àǹtí à pẹ̀lú bá ṣe máa ń jà tó à ọkàn mi dẹ̀ nífẹ̀ẹ́ yín o. Ee, mo ní ẹ̀jẹ̀ òkà èmi kò sáwọ́ ní.
Ṣáínà ti rí, ṣé ń gbọ́? Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ wípé wọ́n fún níyàwó, wọ́n fún níyàwó, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Bí Muyideen àti ìyàwó rẹ̀ ṣe pàdé, Àgbàlá Gabriel ò mọ kọ́kọ́ ń pa ẹ̀. Kẹ́kí kò mọ kọ́kọ́ ń pa ẹ̀. Muyideen fún ẹ ló fẹnu ara ẹ̀ tó sì ìyàwó ẹ̀. Ẹ̀yin tẹ́ wá sọ pé wọ́n fọ̀sẹ̀ fún níyàwó ni, wọ́n ṣe kinní kan ni, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ohun gbogbo yín náà gbọ́ yìí, ẹ tuntun gbọ́. Àgbàlá Gabriel ò mọ̀ nípa ìyàwó ẹ̀ o, bó ṣe fẹ́ra wọn kò mọ̀ nípa ẹ̀ o. So Muyideen eléyìí tó ń pariwo kágbàlá release ìyàwó ẹ̀, kí ló kan Àgbàlá pẹ̀lú ìyàwó ẹ̀? Ṣé òun ló di mú ni? Nǹkan ló di ìyàwó ẹ̀ mú náà. Ẹ fi orúkọ Àgbàlá kalẹ̀ náà, kí ló dé?
Níbo lẹ ti pàdé? Ṣọ́ọ̀ṣì bo?
Àgbàlá Gabriel.
Ṣé àwa la pè wá? Ẹ́ Báwo ni wọ́n gbé ṣe débi?
Rárá. Èmi wá fún prayer láti ibì kan.
Ó wá fún prayer láti ibì kan.
Bẹ́ẹ̀.
Báwo lẹ ṣe wá pàdé, bó lẹ ṣe wá ń fẹ́ra?
Tí máa ti kọjá bẹ́ẹ̀ ní fẹ́ lọ ṣe ọkọ̀ àti tí mo fẹ́ ṣáàjì.
Tó bá ti kọjá bo?
Tí bá ti kọjá ní ìgbà tí máa ṣáàjì.
Ìyọ gíláàsì lójú àǹtí. Ìyọ ń báàgì. Báàgì rẹ̀ yìí ó lágbára. Ọ̀yá àgbọ̀ngàn bó lẹ ṣe pàdé tán.
Tí máa ti kọjá bóyá mo fẹ́ lọ ṣáàjì.
Tó bá ti kọjá bo?
Níta.
Níta níbo níbo?
Ṣọ́ọ̀bù Muyideen.
Òkú bá ti kọjá wọn di ṣọ́ọ̀bù wọn.
Bẹ́ẹ̀, bóyá èèyàn fẹ́ lọ ra nǹkan àbí bóyá fẹ́ lọ ṣáàjì fóònù. So wọ́n ṣáà máa ń pariwo ṣe everything. Mi ò tiẹ̀ kì í tèkẹ̀, mo rò pé bóyá wọ́n ṣe náà rí ni.
Bó lẹ ṣe wá fẹ́ra?
So bẹ́ẹ̀ ṣe wá ń kọjá lọ, wọ́n kàn sọ pé àǹtí à pẹ̀lú bá ṣe máa ń jà tó à ọkàn mi dẹ̀ nífẹ̀ẹ́ yín o. Ee, mo ní ẹ̀jẹ̀ òkà èmi kò sáwọ́ ní ṣọ́ọ̀ṣì lọ. Àtìgbà yẹn wọ́n ṣáà máa wá, wọ́n máa wá láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ sínú church àti ń ṣe prayer.
Sáwọn aláwọ̀ fẹ́ fẹ́ yín àbẹ́ ìrẹ́lẹ̀ fẹ́ fẹ́ wọn?
Àwọn ní èmi ò lè tó sọkùnrin.
Ìwé òde tó sẹ́kùn. Ṣé wọ́n sì láwọn fẹ́ fẹ́ yín gidi?
Bẹ́ẹ̀ni.
Bóun náà ṣe máa ń sọ sí yín?
Wọ́n ṣáà máa disturb mi ẹ jẹ́ àmọ́ mọ́ ẹ lọ bá daddy máa ń ṣe. Mo ní ẹni sùúrù pé láti ẹ̀ṣọ́ máa wo ìwà ara wa náà. Gbà tó yá, wọ́n ṣáà máa sọ.
Ṣé gbogbo ẹ̀yin tẹ́ máa ń bú Àgbàlá Gabriel, tẹ́ sọ pé wọ́n fún Muyideen níyàwó, wọ́n force Muyideen láti fẹ́yàwó, wọ́n force ìyàwó fún ni, wọ́n ṣe kíní kan ni, ṣètìrì Àgbàlá Gabriel ò mọ̀ nípa ìyàwó, bó ṣe pàdé ara wọn má nìyẹn ò mọ̀ pa ẹ̀. Kí ló ń ṣe yìnyín? Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Nígbà tí Muyideen jáde ń sí pé òun fẹ́ gba ìyàwó òun o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pariwo, wọ́n fún níyàwó ni, wọ́n force ẹ̀ ni, ká ní pé òun ló bá rí fún rẹ̀ ni, ó máa ṣe kinní kan, ó máa lọ kó bá Muyideen, wọ́n force ẹ̀ ni. Ẹ̀ẹ́dẹ̀ ọ̀nà wo kí wọ́n lẹ́ ń gbọ́ yìí? Muyideen fún rẹ̀ kógun ló fẹ́ náà rẹ̀ tó sì ìyàwó ẹ̀. Àgbàlá òun mọ̀ kankan pa ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Tọ́nà bá béèrè lọ́wọ́ yín, kí lẹ fẹ́ sọ fọ́lọ́run? Evidence wo lẹ fẹ́ fi ṣọ́? Okay o.
Sọ lóríṣiríṣi à ilé kan, wọ́n lè máa ń jowú gan. Wọ́n rí ọ̀ pẹ̀lú yàn báyìí, wọ́n á ní èbò. Ìyàwó mi ni o, ìyàwó mi ni o. Pé oríṣiríṣi ọkàn báyìí.
Sáwọn Àgbàlá Gabriel ló fàyè fúnra yín?
Àtọ́ lò ó.
Àwọn Àgbàlá Gabriel nínú.
Rárá sá o.
Olúwa mẹ́yìn lé yìí.
Even gan bàtà fi travel lọ UK.
Ṣé iná ń gbọ́ o? Ṣé ń gbọ́ lẹ́nu ìyàwó? Ṣé ń gbọ́ lẹ́nu ìyàwó? Ó yá.
Tẹ̀bi dé.
Ẹ tún wá gbọ́ fídíò Muyideen nìkan tí Muyideen ti farabalẹ̀ sọ fún rẹ̀ wípé òun lòun fẹnu ara òun toast ìyàwó òun o. Mò ń bọ̀.
Ẹ jẹ́ sáré wá fídíò yẹn. Muyideen sọ, ó sọ pẹ̀lú ẹnu ara rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé wọ́n fọ̀ọ̀sẹ̀ fún níyàwó ni, ẹ jẹ́ lọ tọrọ àforíjì. Ẹ lọ tọrọ àforíjì o. Ẹ lọ tọrọ àforíjì o. Ẹ lọ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run o. Torí mo rí woman kan tó ń sọ̀rọ̀, tó ń pariwo, ẹ wọ́n sáré fún níyàwó, ẹ wọ́n fìyàwó yẹn set ẹ̀ up ni, ẹ wọ́n fìyàwó ṣe kíní kan, wọ́n fìyàwó ṣe gbá, wọ́n fìyàwó ṣàwó. Àà, ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ dẹ̀ wádìí gbogbo, ẹ wádìí nǹkan kẹ́ tó ṣe kíni, kẹ́ tó máa jam top. Ẹ kàn máa jáde, ẹ kàn máa jam top lórí nǹkan tí nǹkan tẹ́ ẹ ṣèwádìí lórí ẹ̀ kódà. Ó yá, ẹ wò fídíò yẹn lélẹ̀.
Wà. Wọ́n sàn ju kí n máa fi ẹ̀mí mi wéwu nínú ọgbà Àgbàlá Gabriel.
Ẹ bọ̀, níbo lẹ wá bọ̀lẹ̀ sùn báyìí?
Ibi ọrùn bá ti bọ́wọ̀ lọ́wọ́ ń sùn.
Ẹ bọ̀, ìyàwó yín sọ láàárọ̀ yìí kó ń wá yín.
Ẹ̀yìn rẹ̀ ń wá àlè pàdé mọ́. Àlejò pàdé mọ́. Kí ló dé múra wọn tó ń lọ fún mi?
Ẹ bọ̀, ṣe bí pé ẹ̀yin lẹ rí ni àbí wọ́n fẹ́ fún yín?
Èmi mo rí ní ṣọ́ọ̀ṣì tí mo kọ́ ní sí fúnra mi.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ó ní òun lòun rí nínú ṣọ́ọ̀ṣì tóun kọ ẹnu sí fúnra òun. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé wọ́n force ẹ̀ fún níyàwó, níbo lẹ wà? Ojú yín dà? Ẹ máa ṣe investigation kẹ́ tó máa sọ nǹkan náà. Wọ́n force ẹ̀ fún níyàwó báwo? Wọ́n fún níyàwó báwo? Why? Ẹ ṣàfẹ́ ba Àgbàlá yìí lórúkọ jẹ́ ṣá. Ẹ ṣàfẹ́ gbá Àgbàlá Gabriel ṣubú ṣá. Ẹ lè gbé ṣubú o. Táwa bá sì wà lórí ilẹ̀ ayé, àwa dúró tán, mo dúró tán fún Àgbàlá Gabriel ni, ẹ gbàgbé ẹ. Kò sọ́nà tó lè fi gbé ṣubú, wàláì. Tẹ bá gbọ́ tún yọ, a máa gbòsì yọ. Tẹ ẹ gbáwájú yọ, a máa gbẹ̀yìn yọ. Ọlọ́run bá ń gbọ́. Tó pé kí ni ẹ̀ṣẹ̀ pásítọ̀ yẹn? Kí lẹ̀ṣẹ̀? Ok, tẹ bá gbé ọ̀tá Àgbàlá Gabriel ṣubú ń sìn, ẹ jọ̀ọ́, gbogbo àwọn arúgbó tá Àgbàlá Gabriel fún lóúnjẹ, tó ń fún lóúnjẹ, ṣé ẹ̀yin lẹ fẹ́ máa fún wọn lóúnjẹ? Gbogbo àwọn èèyàn tá Àgbàlá Gabriel, àwọn ìyá arúgbó opó, ṣé ẹ̀yin lẹ fẹ́ máa fún wọn lóúnjẹ? Mo ń béèrè. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ìkà yìí. Ẹ tuntun gbọ́, ẹ tuntun ọ̀rọ̀ yẹn gbọ́ o. Ẹ la etí kẹ́ gbọ́ dáadáa o. Wọ́n ẹnìyẹn béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló fún níyàwó, ó ní òun lòun fẹnu ara òun tó sì ìyàwó òun. Ẹ tuntun gbọ́, ẹ tuntun gbọ́.
Wọ́n sàn ju kí n máa fi ẹ̀mí mi wéwu nínú ọgbà Àgbàlá Gabriel.
Ẹ bọ̀, níbo lẹ wá bọ̀lẹ̀ sùn báyìí?
Ibi ọrùn bá ti bọ́wọ̀ lọ́wọ́ ń sùn.
Ẹ bọ̀, ìyàwó yín sọ láàárọ̀ yìí kó ń wá yín.
Ẹ̀yìn rẹ̀ ń wá àlè pàdé mọ́. Àlejò pàdé mọ́. Kí ló dé múra wọn tó ń lọ fún mi?
Ẹ bọ̀, ṣe bí pé ẹ̀yin lẹ rí ni àbí wọ́n fẹ́ fún yín?
Èmi mo rí ní ṣọ́ọ̀ṣì tí mo kọ́ ní sí fúnra mi.
Bọ̀, gbogbo àwọn owó nǹkan kan tó wá ná fún yín yẹn kọ́?
Ṣe rí nǹkan kan tí mo ní wí lórí ọ̀rọ̀ yẹn ni pé ẹ̀mí àgbèrè.
Olórí burúkú, olórí burúkú, olórí burúkú ọmọ Muyideen yìí, olórí burúkú ọmọ Muyideen yìí, ó ní òun àti ìyàwó òun ò lè pàdé mọ́ láyé. Kí ló wá dé? Why tó fi wá pariwo ìyàwó ń sìn? Ṣe bó sọ pé ẹ lè pàdé mọ́ láyé ni? Ara ẹ ti kún, ara Muyideen ti kún, ó ti ṣẹ́ dànù. Ẹ̀yin obìnrin, ẹ jọ, ẹ dẹ̀ ṣàánú ẹ. A nílò obìnrin kan tó máa volunteer rẹ̀. A nílò obìnrin kan péré tó tiẹ̀ máa volunteer rẹ̀ fún Muyideen. Ẹ jọ, kó tiẹ̀ kọ́kọ́ ríbi dá síná torí Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń bú Àgbàlá Gabriel ní pé ẹ òun ló fún níyàwó, òun ló fọ̀sẹ̀ fún níyàwó, ẹ bẹ̀rù Ọlọ́run o. Màá fẹ́ pílẹ̀ fún yín pa. Ẹ tuntun gbọ́, ẹ tuntun gbọ́. Fún ẹnu Muyideen ló sọ. Ẹ tuntun gbọ́.
Wọ́n sàn ju kí n máa fi ẹ̀mí mi wéwu nínú ọgbà Àgbàlá Gabriel.
Ẹ bọ̀, níbo lẹ wá bọ̀lẹ̀ sùn báyìí?
Ibi ọrùn bá ti bọ́ wọ̀ lọ́wọ́ ń sùn.
Ẹ bọ̀ ìyàwó yín sọ láàárọ̀ yìí kó ń wá yín.
Ẹ̀yìn rẹ̀ wá àlè pàdé mọ́. Àlejò pàdé mọ́. Kí ló dé múra wọn tó ní náà fẹ́ mọ́?
Ẹ bọ̀ ṣe bí pé ẹ̀yin lẹ rí ni àbí wọ́n fẹ́ fún yín?
Èmi mo rí inú ṣọ́ọ̀ṣì tí mo kọnu sí fúnra mi.
Ṣe wẹ́dí alárinrin.
Bọ̀ gbogbo àwọn owó nǹkan kan tó wá ná fún yín yẹn kọ́.
Ṣe rí nǹkan kan tí mo ní rí ní orí ọ̀rọ̀ yẹn ni pé ẹ̀mí àgbèrè ló bà lé Àgbàlá Gabriel tó fi ń bá ìyàwó mi, tí fi ń bá ìyàwó mi lájú, tí fi ń bá ìyàwó mi sùn, tí fi ń bá alájọṣe. Ẹ̀mí àgbèrè ló bà mí. Torí lóòótọ́ àti lódodo ọmọbìnrin yẹn nífẹ̀ẹ́ mi láti lè, àmọ́ ṣàdédé ní ìwà rẹ̀ change sí mi tó di pé ọmọ yẹn ń ṣe rádaràda kí n tó wá padà mọ̀ wípé Àgbàlá Gabriel ó ti ń bá ọmọ yẹn sùn.
Ẹ káàárọ̀ bọ̀ ṣe ẹ ká wọn.
Okay.
Torí Bíbélì ní gbogbo ẹ̀.
Ṣé yín náà ti gbọ́ báyìí sìn? Wọ́n ìtẹ́ wọn parọ́ tẹ́ wọ́n ìtẹ́ wọn tẹnu mọ́ pé Àgbàlá Gabriel ló fún níyàwó. Ìyàwó rẹ̀ sọ Àgbàlá Gabriel ló mọ̀ nípa fífẹ́ra wọn. Mí ìfọ̀ ẹ̀ náà sọ wọ́n ìtẹ́ wọn tàgẹ̀ pé wọ́n fún níyàwó, wọ́n fún níyàwó. Kí ló ṣe yín náà? Dípò yẹ ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ lè gbé Àgbàlá ṣubú, táwa bá ṣe wà láyé ẹ lè gbé ṣubú. Tẹ bá gbọ́ tún ya àwọn máa gbòsì yọ. Ẹ gbàgbé ẹ. Ẹ ṣàfẹ́ gbé má nìyẹn ṣubú. Ṣé wá rí fún ìyàwó Muyideen? Ẹ gbogbo ẹ̀yin abiyamọ, ṣé lè gbà ẹ fi ìyàwó Muyideen sípò ọmọ yín? Ṣé lè gbà kí ọmọ yín obìnrin tẹ̀lé Muyideen kó lọ bá Muyideen níbi tó wà yẹn? Ẹ jọ ẹ̀yin tẹ́ wà ní comment section, ẹ comment. Ta ló lè gbàrú ẹ̀? Ṣé lè gbà kọ́mọ yín lọ bá Muyideen? Ó yá, ṣé lè gbà? Gbogbo ẹ̀yin tó mo rí àfa kan náà tó jáde tó ń ṣépè fún ọmọbìnrin yẹn, wèrè yẹn tó sọ débi pé fibroid yẹn ló máa pa ẹ́. Kí ni ẹ̀ṣẹ̀ tọmọbìnrin yẹn ṣẹ̀ tẹ́ fi ń ṣépè fún, tẹ́ ń bú, tẹ́ ń ṣe gbogbo ẹ̀? Kálẹ̀ yín. Sorry, please, you mistakenly blocked me on TikTok. Okay. Tí bá ti wà lórí TikTok, màá ṣe ń ṣe gbọ́. Tí bá ti parí nsìn, orí TikTok ni màá wà. So, abiyamọ wo ló lè gbà tá jẹ́ kí Muyideen lọ báyàwó ẹ̀, kí ìyàwó Muyideen lọ bá níbi tó wà yẹn? Ó yá, ṣe ti gbọ́? Wọ́n ní even I can't give am of little Muyideen, never to talk of my daughter. Ṣe ti ń gbọ́? Wọ́n ní láyéláyé èmi kò lè gbà. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ẹ̀yin kan tẹ̀ ń pariwo, ẹ̀dẹ̀ ń ranjú, ẹ̀ ń fẹ́ mú. Ṣé wá rí ìyàwó Muyideen, màá fún yín ní advice. Ṣé rí, ẹ má jẹ́ kí divorce paper kó wá látọwọ́ yín o. Ẹ jẹ́ kí Muyideen àtàwọn àfáà rẹ̀ kí wọ́n mú divorce paper wá fún yín. Ṣé gbọ́? Ẹ jẹ́ kó mú divorce paper wá fún yín. And for your information, gbogbo ìtẹ́ ń tàgà Àgbàlá Gabriel lórí ìyàwó ẹ̀, kò sí kò tó kọ Àgbàlá Gabriel ń bẹ́ o. Àgbàlá ò di ìyàwó ẹ̀ mú. There's nothing tó kọ Àgbàlá. Ẹ yọ Àgbàlá kó ń bẹ̀ láàrin ọ̀rọ̀ ìyàwó Muyideen àti Muyideen. Ẹ yọ Àgbàlá kúrò ń bẹ̀. Muyideen, sórí gbogbo àwọn tí wọ́n interview ẹ tó fi ń ba Àgbàlá Gabriel lórúkọ jẹ́, wàláì wọ́n lé àwọn olóore jìnnà sí ẹni. Ọlọ́run bá ń gbọ́. Tó bá mọ̀, wọ́n ṣe kí ni? Wọ́n ṣe kí ni? Wọ́n lé àwọn olóore jìnnà sí ẹni. Ó dìgbà tó bá tó ba ayé ẹ̀ jẹ́ tán kó tó sọjí kó tó mọ̀. Wàláì, nígbà tó bá tó ba ayé ẹ̀ jẹ́ kó tó sọjí kó tó mọ̀. Èmi ò ní sọjí báyẹn lọ fún ẹ o. Muyideen, ara bàbá ti kún o, ẹ̀yin obìnrin ẹ jọ̀ọ́ ẹ wá volunteer ara yín o, yéé.
Ta ló lọ́mọ obìnrin? Ẹ jọ̀ọ́ o, ẹ ṣàánú, ẹ ṣàánú Muyideen. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ ayé, ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàánú, ẹ ṣàánú Muyideen, ẹ jọ̀ọ́. Ẹ má jẹ́ ká wúwẹ̀ torí Ọlọ́run, ẹ má jẹ́ ká wúwẹ̀. Wọ́n ní ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́kùn pàjẹ́. Ọmọ ẹni ṣe kíni? Ọmọ ẹni ò ní burú títí ká ṣe kíni? Ká lè fẹ́kùn pàjẹ́. Ẹ jọ̀ọ́, just obìnrin kan kókò tiẹ̀ volunteer rẹ̀ fún Muyideen, kó tiẹ̀ kọ́kọ́ rí bi àbí òye yín, kó tiẹ̀ rí bi dá sí iná pé ah, káà lè torí ó ti kún, ó ti ṣe dànù, kò rí bi dá sí. Ẹ ìyẹn obìnrin, iṣẹ́ ládàá lélẹ́yìí, ó yá, ẹ dìde. Ara bàbá ti kún ni, ara bàbá ti kún, bàbá ò rí bi dá sí. Ẹ ṣàánú ẹ, ẹ dákun, ẹ ṣàánú ẹ, ẹ jọ̀ọ́. Ẹ gbogbo ẹ̀yin abiyamọ, ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàánú, ẹ ṣàánú bọ̀dá Muyideen, ẹ jọ̀ọ́, ẹ má wùwẹ̀ torí Ọlọ́run.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.